Níbi tó ti ń sáré àsápajúdé, dáńfó kan gbókìtì, gbogbo èrò inú ẹ̀ ló fara pa. Ọsibítù ìjọba tó wà ní agbègbè ilé epo ní Abúlé Ẹ̀gbá nílùú Èkó ni wọ́n kó àwọn èèyàn méje tó farapa nínú ìjàmbá mọ́tò kan tó wáyé lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí lágbègbè Super sí ilé epo nílùú Èkó lọ fún ìtọ́jú pàjáwìrì. Mọ́tò dáńfó kan la gbọ́ pé ó gbókìtì látàrí eré àsápajúdé tí ọkọ̀ náà ń sá. Lójijì ló pàdé mọ́tò Mazda aláwọ̀ búlúù kan tí nọ́mbà rẹ̀ jẹ́ AGF 991 YC ní dẹ́rẹ́bà dáńfó náà kò bá mọ ohun tí yóò ṣe mọ́. Ràbàràbà pé kó má lọ kọlu mọ́tò ọ̀hún tí kò sì tún fẹ́ kọlu mọ́tò ìjọba BRT tó ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ kejì ló ṣe kọlu kọ́lífẹ̀tì tó wà lójú títì. Lójú ẹsẹ̀ ní mọ́tò dáńfó ọ̀hún ti gbókìtì láìmọye ìgbà. Èyí ló fà á tó fi jẹ́ pé gbogbo èrò méjèèje tó wà nínú mọ́tò dáńfó náà ló farapa gidigidi. Iṣẹ́ gidi ni àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, LASTMA, ṣe láti pèsè ààbò àti ìrànlọ́wọ́ fáwọn tó wà nínú mọ́tò náà. Àwọn ni wọ́n ṣàkóso ojú ọ̀nà títí tí wọ́n fi gbé àwọn èèyàn náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Alūkkóró àjọ LASTMA nípínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Taofeek, ní eré àsápajúdé tí mọ́tò dáńfó ọ̀hún ń sábọ̀ ló fa ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni ọ̀gá àgbà iléeṣẹ́ Lamata nípínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Bọ́lájí Ọ̀rẹ́ Àgbà, rọ àwọn awakọ̀ mọ́tò dáńfó wọ̀nyí pé kí wọ́n yéé sáré lójú títì, kí wọ́n sì ṣọ́ra fún ìmúkùmù tí wọ́n bá ń wa mọ́tò lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.